Alhaji K1 De Ultimate ó ti ṣàlàyé n tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú. Ó ṣàlàyé, tẹ́ ẹ̀ bá gbàgbé fídíò kan eyín níkànnì ayélujára táwọn ènìyàn fi sí online níbi tá a ti rí olóyè Wàsíù Ayinde tó ti ń bá àwọn iléeṣẹ́ pápákọ̀ òfurufú tí wọ́n ti jọ ń tahùn síra wọn, débi wípé bàbá kò wọnú aeroplane tí aeroplane fi sí, tó fi dàbí ìgbà pé fáànù aeroplane ó fẹ́ gé orí bàbá bọ́ọ̀lẹ̀. Ṣùgbọ́n bàbá gangan náà ti wá ṣàlàyé tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú. Kí ni K1 De Ultimate sọ? Gbogbo ẹ̀ láyàn nànà fún yín. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wò wà níjọ́, ẹ bá tẹ subscribe tí kú aya ikú ọmọ ikú kọ́ńbẹ̀ kò ní wọlé tọ̀ wá. Tẹ́ ẹ bá wo fọ́nrán tẹ̀ ń wò lójú àwòrán yín, ẹ rí i pé K1 De Ultimate lẹ́ ń wò yìí, òun àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ pápákọ̀ òfurufú, ibi tí K1 De Ultimate tó ti sásàlà fẹ́mi ara rẹ̀ nígbà tí aeroplane yẹn tó sí. Ṣùgbọ́n o, oríṣiríṣi awuyewuye ló ti ń lọ online. Àwọn kan ní pé ọtí ló wà nínú n tí K1 De Ultimate gbé lọ, tó fi jẹ́ yí pé wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n bàbá gangan ti sọ̀rọ̀, ó release statement yìí sí ìkànnì ayélujára rẹ̀. Ó ní àkọ́kọ́ n tí mo gbé lọ́wọ́, omi ló wà ń bẹ̀. Àwọn iléeṣẹ́ àjọ pápákọ̀ òfurufú náà ló sì fún mi nígbà tí mo jókòó. Ṣùgbọ́n ó wá di pé mo fẹ́ wọnú plane ní wọ́n á sọ yìí pé bóyá ọtí ló wà nínú kínní. Ó sì tún sọ, ó ní èmi kò bá wọn jà rárá rárá, mi ò bá wọn jà, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń gbé káàkiri èèyàn oníkànnì ayélujára. Kódà èmi gangan ni ẹni tó jẹ́ pé tá a lè pè ní victim, tó jẹ́ pé wọ́n ṣe ẹ̀ṣẹ̀ sí. Iléeṣẹ́ àjọ pápákọ̀ òfurufú náà ti bẹ̀bẹ̀. Ẹ gbọ́, kí ni èrò tiyín lórí ohun tó ṣẹlẹ̀?